إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين، وبعد، فيا عباد الله، أوصي نفسي وإياكم بتقوى الله وطاعته، فقد أوصانا ربنا بها، فقال جل جلاله: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أيها الإخوة الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọba tó ní gbogbo ayé yányán. Òun náà ló pa wá láṣẹ, ló ṣe wá ní ojú kòkòrò pé kí a máa ṣe ìkẹ́, ká máa tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run gbé dìde kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ará ayé yányán, yóò sì máa jẹ́ olórí fún gbogbo àwa èèyàn láyé, nítorí pé nínú ẹni tí fi ń ṣe dáadáa jù, tí fi ń níwà rẹ̀ jù, tí fi ń jẹ́yàn rẹ̀ jù, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa lọ bá àti àwọn sàábé rẹ̀, àti gbogbo àwọn aráalé rẹ̀, àti àwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀, àti àwọn tá ń tẹ̀lé ìlànà rẹ̀ tí fi di ọjọ́ àgbéǹde. Kí Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Apẹ̀rẹ̀ wa lọ́kùnrin wa àti ní obìnrin wa, lọ́mọdé wa àti ní àgbàlagbà wa, wípé àsìkò wa sí wa tún wáyé báyìí. Ọlọ́run tí ó kádàrá pé àtúnjọ nípàdé ayọ̀ èmi àti yín, ọba náà ni a dúpẹ́ fún. Kọ́lọ́run jẹ́ kí a pàdé pẹ́, ká pàdé jìnnà. Kọ́lọ́run jẹ́ kí ẹ gbọ́ wa pẹ́, kẹ́ẹ̀sì gbọ́ wa jìnnà. Alátóbi Ọlọ́run, alájẹ kan oṣù Ọlọ́run. Akí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́kùnrin àti ní obìnrin, lọ́mọdé yín àti lágbà yín, akí yín ó pé ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run yóò san yín lẹ́san dáadáa. Bákan náà, a padà kí àwọn tí wọ́n jẹ́ elétò yìí, àwọn tí wọ́n ń bójútó ètò yìí, látara àwọn bàbá wa Sèfù Àríkọ́ṣe tí wọ́n ń ṣe ìnáwó ètò yìí, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa wọn. Àwọn ustazu, àwọn dòkítọ́rù wa tí wọ́n ń ṣe wàhálà lórí ètò, báwo ni ó ṣe gbà máa wà dáadáa tí ò fi ní dàrú, tí ò fi ní ròtí mọ́ra wọn. Akínyín bàbá, akínyín, kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà bá wa kíyín, Ọlọ́run bá wa ṣàlékún gbogbo ẹ̀mí àti àlàáfíà ara yín, Ọlọ́run kó lékún kàrámà yín, la ilaha illallah. Gbogbo iṣẹ́ ṣe yín, Ọlọ́run jẹ́ ìjìnrẹ̀ láyé àti ní àlùkìyámà ní ti dáadáa. Bákan náà, a padà kí gbogbo àwọn àfáà tí à ń gba bí kọjá lọ tá a fi ń jíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run yóò kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ o, a máa rí ṣe nírọ̀rùn, kò ní burú fẹ́ni kọ̀ọ̀kan wa, a sì rí rìn jẹ tayé tàlkìyámà, a rí jẹ́ mbẹ̀lẹ́rì tó dáa. Ọlátúbí Ọlọ́run, ọlájẹ kan ṣo Ọlọ́run, ọlágbára Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa ní lọ láì kí gbogbo àwọn tí wọ́n jẹ́ amgbagba àyè tí a ń bẹ yìí, ilé iṣẹ́ náà kò ní bàjẹ́ láyéláyé. Ọlọ́run yóò bá wa dúró tì yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ẹ̀yin náà ẹ rí èrè jẹ tó dáa láyé bí àti ní alkiyama lára ìmọ̀ gbé ságbáyé, ìmọ̀ gbé ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀ fúnká ságbáyé. Ọlọ́run ṣàlékún dáadáa yín. Lẹ́yìn wá gbà náà, àwa débi ọ̀rọ̀ tí a mú wá fúnra wa ní dèdè àsìkò tí a ń bẹ yìí, òun náà ni asbabul bu'd anil ma'asi. Òun náà ni kí ni àwọn òkùnfà ihun tó lè gbé wa jìnnà sí ẹ̀ṣẹ̀, kí làwọn nǹkan tó lè gbé wa jìnnà sí ẹ̀ṣẹ̀, àwọn nǹkan tí èèyàn lè dún ní má pé àwọn kinní yẹn yóò gbé wa tá ní máa fi dẹ́ṣẹ̀, tá lè máa fi jìnnà, tá máa fi jìnnà sí wá ẹ̀ṣẹ̀, èyí tí àwọn olóyìnbó pè ní àwọn causes de se nettoyer, de se s'éloigner des péchés, àwọn ìṣesí kan tó lè gbéyàn jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀. Òun náà ni ohun tí a mú wá fúnra wa lásìkò tí a ń bẹ yìí. Kí Ọlọ́run kó fún wa wí, kó sì fún wa sọ ní tí Ọlọ́run sọ, èyí tí Ànábì wa Muhammad wí, Ọlọ́run má jẹ́ á wí, Ọlọ́run má jẹ́ á sọ. La ilaha illallah, látúbi Ọlọ́run, wala jẹ́ kan sọ Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lóòótọ́ ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kullu bani Adam khata'un Wa khayrul khatta'ina at-tawwabun. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní gbogbo wa náà ni aláṣìṣe, àmẹ́ni tí bá ń ṣẹnu wa, tí bá ń tún bá, òun náà ló jẹ́ ni dáadáa, ló jẹ́ yàn rí. Ẹ̀ṣẹ̀ gbígbà dídá ó jẹ́ nǹkan tọ̀bíyín, tó bá wá pọ̀ jù ó burú jáì. Ẹ̀rí tí ẹ bá wá kọ́ sínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ó burú jáì. Àwọn làmáyìm, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké bí wọ́n bá ń gba eléyìí nì, ẹ̀ṣẹ̀ tẹ́yàn mọ̀ tẹ́yàn fi dá, ẹ̀rí bí wọ́n bá ń tọrọ àforíjì ó súnmọ́ kó lú ẹ̀ kó ìtìrà àforíjì. Àmọ́ èyí tó ṣe pàtàkì ni pé Ọlọ́run la máa bẹ̀, èyí tó kéré nínú ẹ̀ṣẹ̀ àti èyí tó tóbi tá a ti gbà, Ọlọ́run máa ṣàforíjì ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó lé ẹ̀ṣẹ̀ jìnnà sí wa, kó gbé jìnnà sí wa. Èyí kéré ń bí ẹ̀ṣẹ̀, Ọlọ́run kó gbé jìnnà sí wa. Èyí tóbi nínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run kó gbé jìnnà sí wa. Torí pé ẹ̀ṣẹ̀ kìí ṣe ohun tó da, nǹkan burúkú ni. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ohun tó tóbi jù tó ṣe pàtàkì téèyàn gbọ́dọ̀ ní, téèyàn ò fi ní máa tètè kó sínú ẹ̀ṣẹ̀, àkọ́kọ́ ẹ̀ òun náà ni sùúrù. Òun náà ni sùúrù. Ẹ̀rí ó nípò ńlá gidi gan nínú ìgbésí ayé èèyàn. Béèyàn bá ní sùúrù, èèyàn ní máa kó sínú ẹ̀ṣẹ̀ púpọ̀. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ó ní inna fi dhalika la ayatin li kulli sabbarin shakur. Mùsùlùmí láyé ó gbọ́dọ̀ gbìyànjú nǹkan méjì, yóò ní sùúrù léyìí tó pọ̀, yóò tún ṣe kí ni o, yóò tún máa dúpẹ́ fọlọ́run. Shakur, yóò jẹ́ ní tí ń dúpẹ́ jù ní gbogbo ìgbà, yóò máa dúpẹ́ jù. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní walladhi nafsi biyadihi, Ọlọ́run búra fún wa pẹ̀lú Ọlọ́run, fọlọ́run búra fún wa, ọba tí ẹ̀mí mú ń bẹ lọ́wọ́ rẹ̀, la yaqdi Allahu lil mu'min qada'an illa kana khayran lahu. Ó ní Ọlọ́run ò ní ṣe nǹkan kan fẹ́ dá kan, kò ní dá nǹkan lẹ́jọ́, kò ní dá ẹjọ́ kan fẹ́ dá kan, kò ní fi nǹkan kankan ẹ̀dá kan lóore àbí láburú, illa kana khayran lahu, àfi kíkì ní ẹ̀kọ́ máa jóore fún. Nǹkan míì táwa ń fi ojú aburú fi wò ń pé aburú ni kíní yẹn jẹ́, Ànábì ní oore ni ó máa jẹ́ fún, àtóore pàápàá oore ni ó máa jẹ́ fún. In asabatuhu sarra shakara, bí Ọlọ́run bá fi aburú kan mùsùlùmí, shakara, yóò dúpẹ́. Àbí tí mùsùlùmí bá lè dúpẹ́ pé ah, lóòótọ́ aburú ni kíní yìí jẹ́, àmọ́ òun dúpẹ́. Òun dúpẹ́ fún ta ni? Fọlọ́run tó fi kíní yìí fi kàn òun. Fakana khayran lahu. Wọ́n ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní aburú yẹn yóò sì dire mọ́lúwa rẹ̀ lọ́wọ́. Wa in asabatuhu darra, àbí tọ́lọ́run bá fi dáadáa fi kan ẹ̀dá kan, Ọlọ́run fi oore fi kan ẹ̀dá kan, ẹ̀dá kan bá rí dáadáa, in asabatuhu sarra, ihun tí ń dùn mọ́yàn nú, tọ́lọ́run bá ṣe ihun tí ń dùn mọ́yàn nú fún yàn tó fi kàn án láyé, ṣakara, èèyàn dúpẹ́ lórí ẹ̀. Kò sẹ́ni tí Ọlọ́run ó ṣe ìdùnnú fún láyé tí ò ní mọ̀ pé ìdùnnú jẹ́ fún un. Nígbà tọ́lọ́run bá ṣe ìdùnnú tó fojú hàn dáadáa, nígbà míì aburú míì ìdùnnú náà máa jẹ́ tẹ́dá òsì ní mà. Ẹ̀rí Ànábì Muhammad sallam ó ní bọ́lọ́run bá fi ìdùnnú fi kan ẹ̀dá kan, tẹ́rù ní bá dúpẹ́ lórí ẹ̀, fakana khayran lahu, ó ní ìdùnnú yẹn yóò máa jẹ́ oore títí lọ kánrin gbèsè fún, yóò máa jẹ́ oore títí lọ láyéláyé fún. Wa in asabatuhu darra, tọ́lọ́run bá fi aburú ṣùtá fi kan ẹ̀dá kan, sọ́bàrà, tó wá ní àmúmọ́ra, tó mú aburú ní tó mú mára, mùsùlùmí mú mára, fakana khayran lahu, Ànábì ní yóò máa jẹ́ oore fún tòun tí já sí pé aburú ló gbé wá bá, àmọ́ tẹ́yàn bá lè mú mára, tẹ́yàn ní sùúrù lórí ẹ̀, ó ní yóò padà máa já sóore fún ni. Wa laysa dhalika illa lil mu'minin aw illa lil mu'min. Ọ̀rọ̀ tá a wí yìí, àwọn mùmìnì nìkan ọ̀rọ̀ yóò máa jẹ́ tiwọn o. Famanazilul iman kulluha bayna sabri wa shukr. Ẹ̀rí ìgbàgbọ́, ẹ̀mí nígbàgbọ́ òdodo, èèyàn jẹ́ olùgbàgbọ́ òdodo, nǹkan méjì ló kójọ o, asabr wa shukr, òun náà ni sùúrù àti ọpẹ́. Bẹ́ẹ̀ bá lè ṣe sùúrù, ìgbàgbọ́ rẹ̀ yóò máa lékún sí. Ẹ̀rí bẹ́ẹ̀ bá ń dúpẹ́ fọlọ́run, ìgbàgbọ́ rẹ̀ yóò ṣe kíni, yóò tún máa lékún sí. Sábà bẹ́ẹ̀, alákọ̀ọ́kọ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ ní tẹ́yàn ó fi jìnnà sẹ́ṣẹ̀, tẹ́ṣẹ̀ ó fi jìnnà síyàn, òun náà ni kíni, òun náà ni ohun tí a mọ̀ sí asabr, náà ni sùúrù. Ẹ wá rí sùúrù ni, wọ́n ní sùúrù ọ̀nà mẹ́ta ni. Ọlọ́run sọ̀rọ̀ nípa sùúrù lọ́pọ̀lọpọ̀ ọgbà nínú Al-Qur'ani, lọ́pọ̀lọpọ̀ ààyè nínú Al-Qur'ani. Sùúrù ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí àwọn àfa.
Imma sabr anil ma'siyah, òun náà ni kéèyàn ṣe sùúrù níbi ìkó sínú ẹ̀ṣẹ̀. Bí èèyàn bá rí nǹkan, bóyá nǹkan bínú kan ni tó lè gbé ọ fi kó sínú ẹ̀ṣẹ̀, téèyàn bá ní àmúmára lórí ẹ̀, èèyàn ó pọn ẹ̀mí ara rẹ̀ dání, kò ní lè kó sínú ẹ̀ṣẹ̀. Àbẹ́yàn rí nǹkan dùnú kan, ní nǹkan jíjẹ kan tí ó padà jẹ́ ìdùnnú fún lójú tiẹ̀ tó o sì mọ̀ pé ṣẹ̀ ni, bẹ́ẹ̀ bá ní sùúrù tó múra rẹ̀ dání, kò ní lè kó sínú ẹ̀ bó ti kí nǹkan yẹn kó dùn tó. Aw sabr ala ta'a. Bákan náà, tẹ́ bá fẹ́ tẹ̀lé ìlànà títọ́ Ọlọ́hun, ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bá fẹ́ tẹ̀lé rẹ̀, sùúrù lèèyàn fi tẹ̀lé ìlànà Ọlọ́hun. Ọlọ́hun ní ká ṣe báyìí, Ọlọ́hun ní ká ṣe báyìí. Bẹ́ẹ̀ ò bá ní sùúrù, kò ní lè tẹ̀lé ojú ọ̀nà Ọlọ́hun, èèyàn ti máa yapa, torí pé àlàájálà, ìkánjú láyé, ara èṣù ni. Nínú àmì tá a fi ń mọ̀ pé èṣù ń bẹ pẹ̀lú yàn, òun ni kó lọ ẹ̀ máa kánjú. Èṣù ni máa ń fa ìkánjú fún yàn, tètè yára kò tètè yára kò tètè ṣe. Ẹ̀rí ẹ wá rí sùúrù ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ni asabr alalbaliya, kí yàn ṣe sùúrù nígbà tí àdánwò bá dé báyàn. Wala yashku rabbahu fiha, èèyàn gbọ́dọ̀ máa pariwo Ọlọ́run ọba rẹ̀ pé Ọlọ́run kí ló ṣe fún mi yìí, Ọlọ́run kí ló ṣe fún mi yìí. Láà, èèyàn máa ní àmúmára ni, èèyàn máa ń ṣe sùúrù lórí sùúrù, èèyàn máa fi ṣe sùúrù lórí àdánwò yìí. Wa in kana al-abdu la budda lahu min wahidin min hadhihi thalatha, bá sí pé ó di dandan fún wa, àwa mùmínì, dandan ni fún wa pé ká lo ọ̀kan nu gbogbo, bá lo kan nu gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí pé a lè lo mẹ́tẹ̀ẹ̀ta, a máa fẹ́ lo kan bẹ́ẹ̀. Fasabru lazim lahu abadan la khuruja lahu albatta. Dandan ni pé kéèyàn gbọ́dọ̀ ṣe sùúrù, dandan ni, ọ̀rọ̀ yẹn ni. Àfi ká ṣe sùúrù, ká ní sùúrù lórí nǹkan gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọ̀kan kan jù kan lọ́nu gbogbo ẹ̀ ni. Ẹ̀rí àwọn afáàfin yìí wọ́n pé nínú sùúrù méjèèjì yìí, asabru aw sabru al-abdi anil ma'siyah, kéèyàn ṣe sùúrù láti kó sínú ẹ̀ṣẹ̀ téèyàn fi ní kó sínú ẹ̀ṣẹ̀, àbí kéèyàn ṣe sùúrù láti fi tẹ̀lé ojú ọ̀nà tọlọ́hun, èwo ló kira ń bẹ̀? Wọ́n ní wa qad rajjaha ta'ifatun min al-ulama anna as-sabra anil ma'siyati afdal. Wọ́n ní kéèyàn mú sùúrù, kéèyàn ṣe sùúrù kó bá kó sínú ẹ̀ṣẹ̀, ó ní ọlá fún ju kéèyàn máa ṣe ju nǹkan míì lọ. Li'annahu min wadha'ifi siddiqin, nítorí pé ìkóraró, ìṣe sùúrù níbi ìkó sínú ẹ̀ṣẹ̀ yìí, ó ní ọlá ju pé ó sì ń bẹnu ìṣe àwọn olódodo, àwọn olóòótọ́, ìṣe àwọn olóòótọ́ náà ló jẹ́. Idan elmuhim, sùúrù mẹ́tẹ̀ẹ̀ta yìí ó yẹ ká ní lọ́wọ́. Sùúrù níbi ìkó sínú ẹ̀ṣẹ̀ tá a fi ní kó sínú ẹ̀ṣẹ̀, sùúrù níbi sùúrù tá a ṣe tá a fi máa tẹ̀lé ìlànà tọlọ́hun, àti sùúrù tá a ṣe níbi àdánwò nígbà tí àdánwò bá dé bá ní. Ẹ jẹ́ á tọ́jú oríṣi sùúrù mẹ́tẹ̀ẹ̀ta ní kámúdání. Ọ̀rọ̀ yẹn ni pé a gbọ́dọ̀ máa ṣe sùúrù, ó ṣe pàtàkì. Ìdán àkọ́kọ́ ni pé sùúrù náà lèèyàn fi máa ń sin lọ́hùn. Nígbà tí wọ́n bá fẹ́ kírun, tí irun rẹ̀ ó fi dáa nísìn, ó farabalẹ̀ lẹ́nu òrùn ni. Sùúrù lèèyàn fi máa ń gba àwẹ̀, ó farabalẹ̀ lẹ́nu àwẹ̀ ni. Lóríṣiríṣi gbogbo nǹkan láyé, nígbà tí àdánwò bá dé báyàn, sùúrù lèèyàn fi máa ń gbé dání tí èèyàn fi ní barajẹ́ jù lórí ẹ̀. Ìdán sùúrù ni ò ní jẹ́ kéèyàn ní ẹ̀ṣẹ̀ lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú ohun tí èèyàn fi jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀, tí èèyàn fi ní máa kó sínú ẹ̀ṣẹ̀ púpọ̀, ilmul abd bi qubhiha wa radhalatiha. Èèyàn gbọ́dọ̀ mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ò da, nǹkan tí ò da lẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń darí, máa ń sọ̀yàn dẹni yẹpẹrẹ ni. Ẹ̀ṣẹ̀ a máa gbéyàn lọ síbi ìrẹ̀lẹ̀ ìrẹ̀lẹ̀ yányán. Béèyàn bá ti ń ṣẹ̀ díẹ̀ díẹ̀ lólúwa rẹ̀ yóò máa sọ̀kalẹ̀ kó lórí àga, yóò máa sọ̀kalẹ̀ lọ lẹ́lẹ̀. Wa anna Allaha innama harramaha wa naha anha siyanatan wa himayatan ani danaya wa radhail. Ọlọ́run lé wa sákò níbi ìwà ẹ̀ṣẹ̀ gbígbà, ẹ̀rí, nítorí ká má dẹni ìrẹ̀lẹ̀. Ọlọ́run fi lé wa sákò ń bẹ̀ torí pé ìwà ẹ̀ṣẹ̀ a máa sọ̀yàn dẹni ìrẹ̀lẹ̀, a sì máa kóyà báyàn. Kama yahmil walid ash-shafiq waladahu amma yadurruhu, bí èèyàn ti máa ń lé ọmọ rẹ̀ sákò níbi àwọn ìwà tí ó kó ṣùtá bá. Ẹ̀hẹ́n, wa hadha sábàb yahmil al-aqil ala tarkiha.
Èyí náà ń bẹnu tó yá sí pé ẹni tó bá ní làákàyè yóò lè jẹ́ kéèyàn fi ìwà ẹ̀ṣẹ̀ ńlẹ̀, nítorí pé ẹni tí bá ń gbẹ̀ṣẹ̀ láyé yóò padà bára rẹ̀ sínú, yóò padà rí pé òun di ẹni yẹpẹrẹ yányán nígbà tí ó bá yá. Tí ó bá ti dẹni yẹpẹrẹ sí, díẹ̀ díẹ̀ ni ó máa kó sínú ìwà ẹ̀ṣẹ̀ títí yóò wá dẹni yẹpẹrẹ tán yányán, tí ó dẹni àbùkù láyé yìí àti ní alkiyama. Kọ́lọ́hun má ṣe wá ní ẹni àbùkù, ọlá tóbi Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun náà ni alhaya min Allah subhanahu wa ta'ala. Ìyẹn gbọ́dọ̀ ṣe kíni? Ìyẹn gbọ́dọ̀ ní ìtìjú, ìyẹn gbọ́dọ̀ tìjú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá jẹ́ ní tí ń tìjú Ọlọ́run, kò ní máa kó sínú ẹ̀ṣẹ̀. Fa inal abda mata alima bi nadharihi ilayhi wa maqamihi alayhi. Bẹ́ẹ̀ bá lè wá mọ̀ wípé a Ọlọ́run ọba ń rí òun, ó sì máa àyè tóun ń bẹ, ó sì ń rí òun ní gbogbo ohun tóun ṣe yìí, ó sì ń gbọ́ ohun tóun ṣe níwà ẹ̀ṣẹ̀ yìí, istahayi min rabbihi, yóò tijú Ọlọ́run ọba rẹ̀ kọ́lọ́mọ́ bá rí, an yata'arrada limasakhatihi, kó bá kó sínú ìbínú Ọlọ́run. Ẹ̀rí bẹ́ẹ̀ ọba tijú Ọlọ́run, yóò kó sínú ìbínú Ọlọ́run. Bọ́lọ́run bá bínú lẹ́dàá kan, ayé ẹ̀ bàjẹ́ yányán, alkiyama rẹ̀ bàjẹ́. Ọlọ́run kó dákun má bínú lé wa. Ẹ̀rí àpèjúwe ọ̀rọ̀ yìí, ó dàgẹ́ bẹ́ni tí ó bọ́ òhò ní gbangba ta, tí ì ṣe pé làákàyè ò sí lára rẹ̀ o. Ǹjẹ́ yẹn lè ṣe kéèyàn dédé bọ́ sí gbangba ta, ó gbádùn làákàyè, ó lálàáfíà làákàyè, ẹ̀rí kó wá túra rẹ̀ níhòhò ní gbangba ta? Ǹjẹ́ ó lè ṣe? Kò lè ṣe, nítorí kí? Nítorí pé ojú ń tì í káwọn yẹn má bàa rí níhòhò. Ẹ̀rí ojú ń tì í. Béèyàn bá gbé rẹ̀ sáyè bẹ́ẹ̀ pé ohun tóun ṣe yìí, kíní yìí ọ̀dà, tójú bá tì lára pé Ọlọ́run ò gbọ́dọ̀ bá mi nídìí kíní yìí, Ọlọ́run ò gbọ́dọ̀ rí mi nídìí kíní yìí, Ọlọ́run ò gbọ́dọ̀ gbọ́ pé mi ń ṣe nǹkan báyìí níta burú níwà tí ọ̀dà. Bẹ́ẹ̀ bá mú bẹ́ẹ̀, èèyàn ó jìnnà sí wa ẹ̀ṣẹ̀, torí pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ẹ̀ṣẹ̀ gbúgbà bí kí wọ́n máa dẹ́ṣẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tó lè múyàn jìnnà sẹ́ṣẹ̀, mura'atu ni'amihi alayk wa ihsanihi ilayk. Kéèyàn máa ṣọ́ wípé, kéèyàn máa ṣọ́ ìkẹ́ Ọlọ́run tọ́lọ́run gbé léyàn lọ́wọ́ àti dáadáa tọ́lọ́run ṣe fún yàn. Ẹ̀rí dáadáa rẹ̀ tí ń ṣe sí wa, kéèyàn máa wò ó pé béèyàn bá ń dá ẹ̀ṣẹ̀ tó pọ̀ ní gbogbo ìgbà, nínú ẹ̀ṣẹ̀ ló ń bẹ, ìkẹ́ yìí yóò padà kú lọ́wọ́ Olúwa rẹ̀, ìkẹ́ náà yóò padà kú, nítorí pé fa inna dhunuba tuzilu ni'am. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ gbígbà ìmọ̀ ń yẹ ìkẹ́ kú lọ́wọ́ èèyàn ni, ìmọ̀ ń kó kẹlọ kú lọ́wọ́ èèyàn ni lábúdà. Faman adhnaba aw fama adhnaba abdun dhanban illa zallat aw illa zalat anhu ni'matun minallahi bihasabi dhalika dhanb. Afáàní èèyàn kan ò ní dẹ́ṣẹ̀ kan láyé nínú ẹ̀ṣẹ̀ tá ń dá láyé, àfi kọ́lọ́hun yẹ ìkẹ́ kan nínú àwọn ìkẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tọ́lọ́hun ṣe fún, kọ́lọ́hun gbé ìkẹ́ náà kó fún, kò ní rí ìkẹ́ mọ́. Fa in taba wa raja'a, béèyàn bá lè túnbá tó sì padà sọ́dọ̀ Ọlọ́run tó fi ẹ̀ṣẹ̀ ńlẹ̀, raja'at ilayhi aw mithlaha, Ọlọ́run ó dá ìkẹ́ náà padà sọ́dọ̀ rẹ̀, ìkẹ́ yóò padà sọ́dọ̀ rẹ̀ nígbà tí èèyàn bá túnbá. Wa in asarra, béèyàn bá tún bẹ lórí ìwà ẹ̀ṣẹ̀ ni, lam tarja ilayhi, ìkẹ́ ni ò ní padà sọ́dọ̀ rẹ̀ láyéláyé. Wala tazalu dhunub tuzilu anhu ni'matan hatta taslubu ni'am kullaha. Ẹ̀rí wọ́n ní èèyàn ò ní yẹ kò ní gbò lẹ́ni tí ń dẹ́ṣẹ̀ lójoojúmọ́ ayé, wọ́n sì máa yẹ ìkẹ́ ikú lọ́wọ́ rẹ̀, ìgbádùn tí ń rí nì wọ́n máa dín kù ní díẹ̀díẹ̀ títí wọ́n fi kó ìgbádùn tó kù lọ́wọ́ rẹ̀ yányán. Qala Allahu ta'ala, Ọlọ́run bá tó láàrẹ̀ ga jù lọ́sọ̀ báyìí pé inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ní ẹ̀dá Ọlọ́run, òun tó ń jẹ́ Ọlọ́run, òun ò ní gbé ìkẹ́ kó fẹ́ dà kan, òun ò ní gbé nǹkan kó fẹ́ dà kan títí ẹ̀dá náà fi kó lórí ọwọ́ tó wà tẹ́lẹ̀ tí ń ṣe rí. Ẹ wo àyà yìí, béèyàn bá ń ṣe aburú, Ọlọ́run lòun ò ní gbá aburú kò fún ọ láyé, torí pé aburú ló ń ṣe títí tí ọ náà ó fi dẹ́kun aburú rẹ̀. Tó o bá fa aburú rẹ̀, tó o ṣe aburú mọ́, ìgbà ni òun ó gbé orí wá bá ọ, òun ó sì gbé aburú ní jìnnà sí ọ. Àmọ́ tẹ́dá bá kù tí ó yẹ tí ó gbò lẹ́ni tí ń ṣaburú, aburú náà ni ó máa rí. Béèyàn bá sì padà sídìí iṣẹ́ dáadáa, tó bá ń hùwà rí, ká tó pé ń hùwà rí látàná wá dòní, tó fi dáadáa tó ń ṣe òfin lẹ̀, ó yẹ ó gbò lẹ́nu tí ń hùwà rí, Ọlọ́run ní ìkẹ́ rẹ̀ yóò máa lékún sí ni, òun máa lékẹ́kún lọ́dọ̀ rẹ̀, ìkẹ́ rẹ̀ yóò máa pọ̀ sí, ẹ̀rí kò ní dínkù. Wa a'zamu ni'amillahi, èyí tí fi ń tóbi jù nínú ìkẹ́, nínú oore tọ́lọ́run ṣe fẹ́ dá láyé, al-iman, òun náà ní ìgbàgbọ́. Ìkẹ́ tó tóbi ni, ìkẹ́ tí kẹkàn ò bá a ni. Sẹ́ni pé bẹ́ẹ̀ bá ti ń dẹ́ṣẹ̀, Gbàgbọ́ ẹ̀ fẹ́ tán nìyẹn, yọ tán. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má tán ìgbàgbọ́ wa, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i. Wàdàmbù zina, ẹ wá rí ẹ̀ṣẹ̀ ṣìnà ṣíṣe, ẹ̀ṣẹ̀ ńlá ni tó lè parẹ́ ìkẹ́kọ̀ọ́ lọ́dọ̀ èèyàn. Èyí tó fara ṣe ni, àbẹ́ èyí tó fojú ṣe ni, àbẹ́ èyí tó fẹnu ṣe ni, gbogbo ohun tí à ń pè ní ṣìnà yányán ní máa ń parẹ́ àrísìkí èèyàn ni, a máa ba ọlá èèyàn jẹ́. Wọ́n sárkọ̀ ẹ̀, ìmáa jalè, ìmáa jí nǹkan oní nǹkan, èyí wọn náà ẹ̀ṣẹ̀ ńlá ni tó lè parẹ́ oore tí ń bẹ lọ́dọ̀ èèyàn. Kì í ṣe olè tó fojú hàn nìkan, àwọn olè pẹ́pẹ́pẹ́ míì tí ò fojú hàn tó wà lábínú tá à ń dá ṣe láàrin ara wa. Wa shurbul khamr, ọtí mímu, ọtí mímu ń bẹ nínú nǹkan tí máa ń parí, tí máa ń ba ìmánì ẹ̀ jẹ́. Ẹ̀rí ọtí mímu ń bẹ nínú ẹ̀ tí máa ń ba orí èèyàn jẹ́. Wantihabu nahbati yuziluha wa yaslubuha. Ẹ̀rí gbogbo àwọn nǹkan tá a kà yìí, àwọn àwà ẹ̀ṣẹ̀ tá a kà yìí, ẹ̀rí ìmọ̀ ń gbé oore kó lọ́wọ́ èèyàn ni, a máa gbé aburú abálùwà rẹ̀. Kọ́lọ́ mọ́ sí bẹ́ẹ̀ fún wa láyéláyé. Wa qala ba'du salaf, apá kan náà àwọn ẹni àná tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run, ẹ̀rí wọ́n ní aznabtu dhanban, ó lóun dá ẹ̀ṣẹ̀ kan, fahurimtu qiyamul layli sanatan, ó ní wọ́n wá ṣe léèwọ̀ fóun, òun ò rí ìrun àárín òru, àjì òru tá ń pè ní qiyamul layli, òun ò rí ṣe fún ọdún kan. Jásí pé ẹ̀ṣẹ̀ tóun dá nì, òun ló kọ dí òun níbi ìmọ̀ jí lóru ṣàníyàn. Bẹ́ẹ̀ bá ń jí lóru tí bá yẹn náfìlà ṣíṣe tahajjud, oore ń bẹ́ńbẹ́, ìkẹ́ ń bẹ́ńbẹ́, àmọ́ ẹ̀ṣẹ̀ tó dá òun ló kọ díẹ̀ ní òjẹ́ orí ṣe má. Ìtàn ìwọ náà tara bẹ́ẹ̀ mú ọ̀rọ̀ gbogbo dáadáa tó ń ṣe tó padà rí ṣe mọ́, lọ́ọ́ ṣe muhasaba nafs, lọ́ọ́ yẹ ẹ̀mí ara rẹ̀ wò, níbo ló kù sí, ẹ̀ṣẹ̀ wo ló dá, lọ́ọ́ gbá istighfar mú kọ́ ọmọ ṣe lọ́pọ̀lọpọ̀, kọ́ ọmọ tọrọ àforíjì léyìí tó pọ̀, nítorí kó lè padà sí di ìjọsìn fọlọ́hun ní ìjọsìn tó péye tá a fẹ́ tara ẹ̀fírí ìkẹ́ Ọlọ́hun. Wa qala akhar, apá kan nínú àwọn sálàfì tó gbé, ó ní aznabtu zamban, ó lóun dá ẹ̀ṣẹ̀ kan, fahurimtu fahma al-Qur'an al-Karim, ó ní wọ́n bá ṣe léèwọ̀ fóun ìgbọ́ al-Qur'an yìí, kò jẹ́ kóun gbọ́ al-Qur'an yìí má. Zan gbogbo ẹni tí ò gbọ́ wá sí má, tó fi wá sílẹ̀ tí ò gbọ́ wá sí má, ẹ̀ṣẹ̀ ló gba débẹ̀. Gbogbo ẹni tí ń gbọ́ wá sí tí ò lo wá sí, ẹ̀ṣẹ̀ ló gbà òun náà débẹ̀. Gbogbo ẹni tí ń ṣe dáadáa kan tí ò ṣe dáadáa mọ́, ẹ̀ṣẹ̀ tó gbà náà ló gba débẹ̀. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sàṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ gbọ́ ohun tí àfa olórin bá wa sọ, ó ní idha kunta fi ni'matin far'aha fa innal ma'asi tudhilu ni'am. Ó ní bẹ́ẹ̀ bá ń bẹ inú kẹ́ kan, ó ní máa ṣọ́ ìkẹ́ rẹ̀. Kí ni tó fi dáàbòbò kẹ́ rẹ̀? Òun náà ni ìjìnà síwà ẹ̀ṣẹ̀, ìtẹ̀lé àṣẹ Ọlọ́run, ìgbé ìwà ẹ̀ṣẹ̀ kúò, ìmọ̀mọ̀ kó sínú ẹ̀ṣẹ̀, èèyàn fi ń tọ́jú orí ara rẹ̀ ni. Ẹ̀rí fa innal ma'asi tuzilu ni'am, torí pé ẹ̀ṣẹ̀ láyé ìmọ̀ ń yẹ oore kó fún yàn ni, ìmọ̀ ń yẹ oore kó fún yàn ni. Ẹ̀rí kọ́lọ́n kó dákun má ṣe wá ní ẹrú ẹlẹ́ṣẹ̀. Bákan náà nínú nǹkan ẹlẹ́ẹ̀karùn tó lè ṣe kí ni o, tó lè máa múyàn sún mẹ́ṣẹ̀ púpọ̀, òun náà ni khawfullah wa khashyati iqabihi. Àwọn nǹkan ẹlẹ́ẹ̀karùn tó lè gbéyàn jìnnà sẹ́ṣẹ̀ téèyàn ò fi ní máa kó sínú ẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà, òun náà ni kí ni o, khawfullah, kéèyàn bẹ̀rù Ọlọ́run, wa khashyati iqabihi, kéèyàn sá fún ìyà ìjẹníyà tọ́lọ́run lérí ẹ̀ fún gbogbo ẹni bá ń ṣẹ̀, gbogbo ẹni bá ń kó sínú ẹ̀ṣẹ̀, ìjẹníyà tọ́lọ́run lérí ẹ̀ fún wọn, ká jìnnà sí ká èyí ó tó tá a bá sá fún, àtàrà ẹ̀ máa sá fún wa ẹ̀ṣẹ̀, àní máa kó sínú ẹ̀ṣẹ̀. Wa hadha innama yuthbitu bitasdiqihi fi wa'dihi wa wa'idihi wal imanu bihi bi kitabihi wa rusulihi. Òun náà ni pé kéèyàn gbìyànjú kéèyàn lékún ìmánì ara rẹ̀. Ẹ̀rí torí pé bẹ́ẹ̀ bá ti ń jìnnà sẹ́ṣẹ̀, ìmánì ó máa lékún sí, bí Ọlọ́run yóò sì máa lékún sí. Ẹgbọ́n tí Ọlọ́run bá wa sọ, ó ní innama yakhsha Allahu min ibadihi, innama yakhsha Allaha min ibadihi al-ulama'u, nínú suratu Fatir. Ẹ̀rí àwọn ẹni tí fi ń bẹ̀rù Ọlọ́run jù láyé náà ni wọ́n já àwọn ẹni Ọlọ́run, ni wọ́n já àwọn àfa. Kafa bi khashyatillahi ilman, ìmọ́tó ní ohun téèyàn fi ní, téèyàn fi máa bẹ̀rù Ọlọ́run, téèyàn fi sá fọ́lọ́run, téèyàn fi sá fún ìyà ìjẹ́ ní ìyà Ọlọ́run, ìmọ̀ ó tó fún yàn. Zan irinṣẹ́ tá a fi dẹni tí sá fọ́lọ́run, òun náà ni ká wá ìmọ̀, ká wá ìmọ̀ léyìí tó pọ̀. Ìmọ̀ àmọ́ gbé wa jìnnà sí ẹ̀ṣẹ̀. Ẹ̀rí torí pé ohun tí Ọlọ́run, àwọn ẹni tọ́lọ́run sọ pé ń bẹ̀rù òun jù, òun náà ni wọ́n já àwọn àfa. Kí wá ní ohun táwọn àfa ní, òun náà ni ìmọ̀ ló fi ní innama yakhsha Allaha min ibadihi al-ulama'u.
Torí pé àwọn ẹni Ọlọ́run, àwọn àfáà lẹni tí fi ń bẹ̀rù Ọlọ́run jù. A máa wá rí ìmọ̀ ọ̀rọ̀ tá a máa wá rí àwọn aláyẹnusọ míì kan, wọn ò kéwú, wọn ò kàwé, wọn ò nímọ̀ kankan, wọn wá torí nǹkan díẹ̀ kan tí àfáà kan ṣe láti yẹnu sí tọ́ọ̀kù, láti máa bú, láti máa bá ló kọjá káàkiri ayé. Èyí náà àdánwò ní fáfá ni. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má jẹ́ ara dánwò láyéláyé. Ọlọ́run má ṣáà gbé wa lékè gbogbo tí ń jẹ́ ìṣòro wa. Ọlọ́run má jẹ́ á máa burú. Ọlọ́run kó sọ gbogbo ìṣòro wa di pẹ̀tẹ́lẹ̀ fún wa. La ilaha illa kó bá kókó wájú ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, nǹkan ẹlẹ́ẹ̀kẹfà tó lè jẹ́ kí èèyàn máa jìnnà sẹ́ṣẹ̀, tẹ́ṣẹ̀ fún máa jìnnà síyàn, òun náà ni mahabbatullahi subhanahu wa ta'ala. Òun náà ni ìnífẹ̀ẹ́ Ọlọ́run. Bí èèyàn bá fẹ́ràn Ọlọ́run, èèyàn máa ṣe ohun tọ́lọ́run fẹ́. Bí èèyàn bá ti fẹ́ràn Ọlọ́run, èèyàn máa ṣe ohun tí Ọlọ́run fẹ́. Ẹni tá a bá fẹ́ràn, gbogbo ohun tí bá ń sọ fún wa la máa tẹ̀lé rẹ̀. Àmọ́ ẹni tá a bá fẹ́ràn, à ń lè máa tẹ̀lé rẹ̀. Ẹni tá a bá fẹ́ràn, à ní fẹ́ ṣẹ̀, à ní fẹ́ ṣẹ̀ lu, à ní fẹ́ ṣẹ̀. Bí èèyàn bá fẹ́ràn Ọlọ́run, ò ní fẹ́ ṣẹ̀ Ọlọ́run, ó sì ní fẹ́ fi ojú ọ̀nà tọ́lọ́run sílẹ̀. Èèyàn máa lọ lójú ọ̀nà tọ́lọ́run tààrà báyìí. Kọ́lọ́run kó dákun kó ṣe wá lẹ́ni tí ó nífẹ̀ẹ́ Ọlọ́run. Kọ́lọ́run mọ́sà nífẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan àwa náà. Ọ̀làlá ilaha illallah. Àwa ní lọ yìí, àtúnbọ̀ wá lórí ìpele ẹlẹ́ẹ̀kejì. Kọ́lọ́run mọ́sà fẹ́ ní kọ̀ọ̀kan wa ṣe. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wala aqibatu lil muttaqin, wala udwana illa ala zalimin. Adúpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ní irinṣẹ́ ẹlẹ́ẹ̀kẹfà téèyàn gbọ́dọ̀ ní lọ́wọ́ tí òfin ní máa kó sínú ẹ̀ṣẹ̀ àti pé tẹ́ṣẹ̀ ó máa fi jìnnà sí, òun náà ni mahabbatullahi subhanahu wa ta'ala, òun náà ni ìnífẹ̀ẹ́ Ọlọ́run. Almakrunatu bil ijlal wa ta'zim, kéèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run. Wa hiya aqwal asbab fi sabri an mukhalafatihi wa ma'asihi. Ẹ̀rí ìnífẹ̀ẹ́ Ọlọ́run ni òun ni ó gbé sùúrù wá báyàn téèyàn ò fi ní máa kó sínú ìwà ẹ̀ṣẹ̀, èèyàn ò fi ní máa yapa ohun tí Ọlọ́run fẹ́, tọ́lọ́run sọ fún wa. Fa innal mahabba lima yuhibbu muti. Gbogbo ẹni bá ti ẹni tá a bá nífẹ̀ẹ́ láyé, ẹni tá a bá nífẹ̀ẹ́ láyé, a máa tẹ̀lé rẹ̀ ni, a ní filẹ̀ láì gbọ́rọ̀ rẹ̀. Ẹ̀rí àmẹ́ni tí a bá kórìíra rẹ̀, a ní tẹ̀lé ẹ̀. Gbogbo ohun tó wù kó sọ, ó dáa o, kò dáa o, a fẹ́ tẹ̀lé ẹ̀. Èyí ń kógun jayé lọ́pọ̀lọpọ̀ lénìí, ń kógun ja ẹbí lénìí, ń kógun ja ilé iṣẹ́ lénìí. Àsán pé a kórìíra Olúwa rẹ̀, gbogbo ohun tí bá ń sọ kì bá jẹ́ dáadáa, a fẹ́ tẹ̀lé ẹ̀. Àmẹ́ni tá a bá ti nífẹ̀ẹ́ sí, gbogbo ohun tó bá sọ yányán la fẹ́ tẹ̀lé. Òun náà ni bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Ọlọ́run, àṣẹ tọ́lọ́run bá pa wá, a lè tẹ̀lé ẹ̀, a máa ṣe tìláwà, a máa gbàwẹ̀, a máa kírun lásìkò, a máa ṣe dáadáa lórí gbogbo ohun tọ́lọ́run nífẹ̀ẹ́ sí náà la máa ṣe. Nítorí pé kíni? Torí pé a nífẹ̀ẹ́ Ọlọ́run. Ìdán ẹni tó bá fẹ́ jìnnà síwà ẹ̀ṣẹ̀, ó gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run. Nígbà tó bá fẹ́ràn Ọlọ́run, ẹ rí i pé yóò lè jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀. Falmahabba falmuhibbu Sadiq, ẹni bá nífẹ̀ẹ́ Ọlọ́run nípa pa ìfẹ́, alayhi raqib min mahbubihi yar'a qalbahu wa jawarihahu wa alamata sidqil mahabbati shuhuda hadha raqib wa dawamuhu. Ìdán bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́ tòótọ́, yóò máa ṣọ́ ìwọ̀ Ọlọ́run, yóò máa ṣọ́ Ọlọ́run, yóò máa rí pé ah, yóò máa sin Ọlọ́run bíi pé ń wo Ọlọ́run báyìí, yóò máa sin Ọlọ́run bẹ́ẹ̀, yóò máa sin Ọlọ́run pé tóun ò bá tiẹ̀ rí Ọlọ́run, Ọlọ́run rí òun, láti lè máa hùwà dáadáa. Nǹkan ẹlẹ́ẹ̀keje ń bẹ tó lè múyàn jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀, tó sì lè gbẹ́ṣẹ̀ jìnnà síyàn, òun náà sharafu nafs. Òun ni kéèyàn máa lé iyì ẹ̀mí, iyì ẹ̀mí, kéèyàn jìnnà sí ohun tá à ń pè ní àbùkù. Wa zakawha, ẹ̀rí èèyàn gbọ́dọ̀ máa ṣe àfọ̀mọ́ ẹ̀mí ara rẹ̀, nítorí pé èèyàn gbọ́dọ̀ máa fọ ẹ̀mí ara rẹ̀ mọ́ ní gbogbo gbà. Wà fọ́tìlà, èèyàn ó tún ṣe kí ni o, èèyàn máa sáré sí báwo ni ọlá ẹ̀mí rẹ̀ ó sì gbà máa pọ̀ sí. Ẹ̀rí yóò máa ṣọ́ ẹ̀mí náà níbi ìkó sínú ìwà ẹ̀ṣẹ̀. Òun náà ni antakhtara Al-asbab allati tahuttuha wa tada'u qadraha, yóò máa jìnnà sí ihun tó lè máa rẹ̀, tó lè máa kó ẹ̀mí náà, tí ó máa yẹpẹrẹ ẹ̀mí náà, tẹ́mi náà òfin ní yóò máa jìnnà sí ihun tó lè kó dọ̀tí bá ẹ̀mí nì. Wa takhfidu manzilataha wa tuhaqqiraha, yóò máa jìnnà sí ohun tí ò ní jẹ́ Kẹ́mi rẹ̀ sọ̀kalẹ̀ kó dẹ̀mí rẹ̀ lẹ̀ yányán, wa ẹ̀mí tí ó padà yẹpẹrẹ yányán. Ẹ̀rí torí pé béèyàn ò bá rí pé ẹ̀mí yìí tó bá lọ yẹpẹrẹ tán bù ṣe, ẹ rí i pé àwọn èèyàn ohun tí wọ́n mọ̀ sọ sí kò ní dáa, ara Olúwa rẹ̀ pàápàá ò ní balẹ̀, kò ní mọ̀ bí ó ti máa ṣera rẹ̀, torí ó ti dẹni yẹpẹrẹ, ó dẹni àbùkù, ó dẹni yẹ̀yẹ́. Ìwà ẹ̀ṣẹ̀ ni máa ń sọ̀yàn débẹ̀, kọ́lọ́mọ́sá lè jìnnà sí wa. Nǹkan ẹlẹ́ẹ̀kẹjọ ń bẹ̀, òun náà ni quwwatul ilm bisu'i aqibatil ma'siyah. Ìyẹn gbọ́dọ̀ ní ìmọ̀, ìmọ̀ tó tóbi, ìmọ̀ tó lágbára téèyàn ó fi dámọ̀ wípé aburú ń bẹ, aburú ń bẹ níparí ẹ̀ṣẹ̀. Aburú ni máa ń parí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lè máa dùn fẹ́ni tí bá ń ṣe. Bẹ́ẹ̀ bá mú ẹ̀ṣẹ̀, yóò máa dùn lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ẹ̀ṣẹ̀, yóò máa dùn létí ẹ̀. Bẹ́ẹ̀ bá ń wo ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yóò máa dùn lójú ẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbéṣẹ́ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yóò máa dùn ní gbogbo ohun tí bá ń ṣe, ẹ̀ṣẹ̀ lè máa dùn. Àmọ́ o, ìparí ẹ̀ṣẹ̀ kì í ṣe nǹkan rí o. Bẹ́ẹ̀ bá lè nímọ̀ nípa ìmọ̀ téèyàn ó fi mọ̀ pé ẹ̀ṣẹ̀ yìí ìparí ẹ̀ ò ní dáa, àti orípa tí ó padà fi ńlẹ̀ yóò kó ìnira báwọn ẹni tí ń bẹ ńlẹ̀ àtòun náà pàápàá. Lára àwọn ìnira, àwọn mùsíbà àti máṣú àti aburú tí ń bẹ níbi ẹ̀ṣẹ̀, òun náà ni sawadul wajhi, ojú náà yóò dúdú, ojú ẹlẹ́ṣẹ̀ yóò dúdú, yóò sọjú ẹ̀ di dúdú. Wa zulmatul qalb, ọkàn náà ó tún ṣe kíni, ọkàn náà yóò dúdú bákan náà, ọkàn rẹ̀ ò ní mọ́mọ́. Wàdíkùhù wàgámùhù, ẹ rí i pé ìfúnpinpin yóò bá ọkàn nì. Bákan náà ìdààmúdàbò yóò bá ọkàn ẹ̀dá nígbà tí wọ́n bá jẹ́rú ẹlẹ́ṣẹ̀. Bákan náà yóò máa kó ẹ̀ta ìró, yóò máa kó ba nínú ẹ̀mí ní gbogbo gbà. Wẹ̀ni sọ́rùhù yóò rólé mọ́, yóò kalé mọ́ sáyè kan, kò lè nà yẹ nígbà tó bá ti kó sínú ẹ̀ṣẹ̀. Wàṣídàtò kálkìhì àwòkọ́lẹ́kìhì, yóò ṣe kí ni o, yóò tún ìnira ó bá níbi ròyìnròyìn, kò ní rí fọkànbalẹ̀ síjọ síjọ ó bá ń gbèsè ayé rẹ̀. Ẹ̀rí yóò máa wá ti sọ̀bọ̀sẹ̀, kò ní mọ ohun tí ó ṣe. Gbogbo ẹni bá jẹ́lẹ́ṣẹ̀ láyé, ohun tí ó máa kó sínú àná ni. Wa minha nuqsan rizqihi, bákan náà ẹ̀ṣẹ̀ gbúgbà yìí máa ń ba riziki jẹ́ ni, yìí sì máa ń dín riziki ẹ̀dá, a máa dínkù. Fa innal abda yuhramu rizq bidhanbi yusibuhu. Àwọn ẹ̀dá láyé nígbà tó bá ti kó sínú ẹ̀ṣẹ̀, ẹ̀rí àrísìkí ẹ̀ yóò ti bẹ̀ bàjẹ́. Wa minha adaf badanihi, ara rẹ̀ yóò kọ́lẹ̀, ara rẹ̀ yóò lẹ̀. Wa minha zawalul mahaba wal halawati allati labisaha bit-ta'a. Ẹ̀rí yóò gbogbo ohun tí ń jẹ́ àpọ́nlé àti iyì tí ń bẹ lára rẹ̀ yóò padà kó látara ẹ̀ṣẹ̀ tó dání. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ máa ń ba iyì ara èèyàn jẹ́ ni. Bákan lára àwọn tí ẹ̀ṣẹ̀ àtún máa ń ṣe tí èèyàn gbọ́dọ̀ mọ̀ tí ó fi jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀ nì, tí ó fi mọ̀ pé ìparí ẹ̀ṣẹ̀ ò ní da, iradullahi wa malaikatihi wa ibadihi anhu. Ọlọ́run ó kẹ̀yìn sẹ́lẹ́ṣẹ̀. Ìparí ẹ̀ṣẹ̀ ni pé Ọlọ́run ó kẹ̀yìn sí i. Àwọn màláíkà bákan náà, àwọn náà ó kẹ̀yìn sí i. Àwọn ẹni Ọlọ́run lórí ayé wọn ó kẹ̀yìn sí i. Bẹ́ẹ̀ bá ti ń kó sínú ẹ̀ṣẹ̀, ayé ò ní gba tiẹ̀ mọ́, torí pé Ọlọ́run ò ní gba tiẹ̀, àwọn màláíkà ò ní gba tiẹ̀, gbogbo ayé ajájú lẹ̀, kò ní ríyàn kan lára rẹ̀, òun nìkan ni ó dára rẹ̀ rí látara pé ń kó sínú ẹ̀ṣẹ̀. Bákan náà inú ohun tí ẹ̀ṣẹ̀ á tún máa fà fún yàn, minha ilmuhu bi fawati ma huwa ahabbu ilayhi. Ẹ̀rí ìyẹn gbọ́dọ̀ mọ̀ wípé ẹ̀ṣẹ̀ láyé, ìyẹn gbọ́dọ̀ nímọ̀ nípa pé ẹ̀ṣẹ̀ láyé òun náà ni ó padà ṣe kíni, ní ó padà kó gbogbo ohun tí ń jẹ́ dùnú ara rẹ̀, yóò padà kó lọ. Gbogbo khairu oore tí ń bẹ lára èèyàn, ẹ̀ṣẹ̀ ó padà kó lọ yányán. Fa innahu la yajma'u Allahu li abdihi bayna ladhati al-muharramat fi dunya wa ladhati ma fi al-akhirah. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ ò ní kójọ, ẹ̀yàn ò ní ẹ̀yàn bayna ladhati al-muharramat, a ní rí adùn kan nínú tọ́lọ́hun ṣe léèwọ̀, a ní rí adùn kan, ẹ̀dá ò ní rí adùn nínú tí Ọlọ́run ṣe léèwọ̀ láyé yìí, àti kó wá tún wá lọ rí adùn nínú tọ́lọ́run ṣe léèwọ̀ lálùkìyàmà abadan. Tó o bá rí adùn kan lójú ẹ nínú tọ́lọ́run ṣe léèwọ̀ láyé yìí, bíi pé ṣìnà ṣíṣe ń dùn lẹ́nu ẹ, èèwọ̀ sí ni. Wọ́n gbà pé má rò pé bóyá adùn tó ń rí lára ṣìnà ṣíṣe láyé yìí, òun ó tún lọ rí adùn yẹn nínú lálùkìyàmà, kẹ́lá ò lè rí mọ́. Ìtàn aburú lọ padà rí bẹ́ẹ̀ látà bẹ́ẹ̀. Bákan lára gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó kù ní.
Nítorí bẹ́ẹ̀ ìyẹn gbọ́dọ̀ jìnnà sí i. Al-Qur'an bá wa sọ yìí pé wa yawma yu'radu alladhina kafaru ala an-nar. Níjọ́ tí Ọlọ́run bá wá kó gbogbo àwọn ẹni tó kọtọ Ọlọ́run láyé yìí, tọ́lọ́run bá kó wọn sórí iná. Adhahabtum tayyibatikum fi hayatikum dunya. Ọlọ́run wọn sọ fún yín pé gbogbo dáadáa yín yányán ẹ ti parí ẹ̀ láyé, kẹ́ ẹ tó kò láyé, ẹ ti parí dáadáa yín, dáadáa tẹ́ ẹ ṣe ẹ ti jẹ́ tán, gbogbo gbádùn tẹ́ ẹ fẹ́ rí lálùkìyàmọ̀ kò sí, ẹ ti jẹ́ gbogbo ẹ̀ tán láyé yányán kíkú tó pa yín. Wastamta'tum biha, ẹ ti jẹ gbádùn pẹ̀lú ẹ̀, kò tún sí ohun tẹ́ ẹ fẹ́ jẹ lẹ́ni ju ìyà lọ, ìyà lẹ́ẹ̀ máa jẹ. Ìsàn ká má tara pé à ń gbádùn níbi ipá mu bíyà tọ́lọ́run sì kọ́ ọtí fún wa, ká má tara pé à ń gbádùn níbi ìṣìnà ṣíṣe tọ́lọ́run sì kọ́ fún wa, ká má tara pé à ń gbádùn níbi ìmọ̀ jẹ owó olówó tọ́lọ́run sì kọ́ fún wa, ká má tara pé à ń gbádùn níbi ìfirunfiráre tọ́lọ́run sì kọ́ fún wa, ká má tara pé à ń gbádùn níbi ìfi àwẹ̀ ńlẹ̀ tá a gbàwẹ̀ àtẹ̀lé ìlànà tọ́lọ́run, àtẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam, tá a wá najú, tá a ń taṣẹ́ yòó káàkiri, tá a ń jòkó káàkiri lásán láì sin lọ́hùn, láì ṣe ìbáàdà, a kàn ń sùn lásán nì. Ká má tara bẹ́ẹ̀ ká sọ pé ìgbádùn tí ń bẹ́ẹ̀ nì, á padà rí ìgbádùn lálùkìyàmà. Kálá, a ti jẹ gbogbo gbádùn tán láyé nìyẹn o. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́rú tí ó jẹ gbogbo gbádùn àtán láyé, tí ò wá ní rí ìgbádùn kan jẹ lálùkìyàmà, tó pé inú ìyà nìkan ni ó kó sí. Ọlọ́run mọ̀ sí bẹ́ẹ̀ fún wa láyé láyé. Àwọn mùmínì wọ́n jẹ oore wọn tán láyé yìí, wọ́n jẹ tán láyé. Ẹ̀rí àwọn ìyá wa máa ṣàdúrà kan ṣe oore àwọn ọmọ wa, Ọlọ́run má jẹ́ ajẹnu sàré o. Àṣìṣe àdúrà ní kájọ oore àwọn ọmọ wa láyé yìí, kájọ oore wọn nù sàré, kájọ gbàgbà kìyàmà. Oore kan yìí àyè sọ fún mi pé gbogbo oore àwọn ọmọ mi ò ṣojú mi, kálà, ìsọkúsọ lè yún jẹ́. Oore gbọ́dọ̀ máa bẹ́lẹ̀ títí lọ ni. Ẹni ire lẹni tó kú tó dáadáa rẹ̀ ò kú, òun lẹni ire. Ẹni tó kú tí dáadáa rẹ̀ ò kú lẹni ire. Ẹni bí lẹni tó kú tí aburú iṣẹ́ aburú ọwọ́ rẹ̀ ò kú, tó yẹ pé dáadáa rẹ̀ ló kú, iṣẹ́ aburú ọwọ́ rẹ̀ ò kú, ẹni ibi náà nù ni. Nítorí bẹ́ẹ̀ pé ìwà ẹ̀ṣẹ̀ ń tó yẹ ká jìnnà sí ni, torí pé máa ń bí ọ̀pọ̀lọpọ̀ aburú. Ẹ wá rí kèfèrí tiẹ̀, ayé nìkan lòun ó gbádùn, gbogbo dáadáa tiẹ̀ tó ń bá ṣe láyé, ayé nìkan náà ni ó ti gbádùn rẹ̀. Nítorí pé kò ṣe kíni, kò sin Ọlọ́hun, kò ṣe ìbádà, kò sì hùwà rẹ̀, kò tẹ̀lé àṣẹ Ọlọ́hun, kò ṣe ohun tọ́lọ́hun ní ká ṣe. Bákan náà èèyàn gbọ́dọ̀ nímọ̀ yìí pé bí anna a'mal albar aw albirri tanahad bil abd, iṣẹ́ olóore ìmọ̀ ń gbéyàn sókè ni. Watakumu bihi watas'adu ila Allahi bihi, iṣẹ́ dáadáa tí ẹ bá ṣe wọ́n máa ń kó lọ bọ́lọ́hun ni. Fabihasabi quwwati ta'alluqihi biha yakunu su'uduhu ma'a su'udiha. Bẹ́ẹ̀ bá ti lera mọ́ bí iṣẹ́ olóore láti máa ṣe tó, bẹ́ẹ̀ náà lè iṣẹ́ olóore yẹn ó fi gòkè lọ, làwọn náà á fi lè gòkè lọ. Wa amalul fujur tahwi bihi, ẹ wá rí iṣẹ́ aburú a máa rẹ̀ yẹn lẹ̀ ni, a máa jáyàn bọ́. Wa tajzibuhu ila al-hawiya, yóò ju Olúwa rẹ̀ sínú kòtò náà ni. Wa tajurruhu ila asfala safilin, yóò wá mú Olúwa rẹ̀, yóò sọ ẹni rẹ̀ lẹ̀ yányán tí ò ní níyì kan, kò ní nápọ̀nlé kan lára mọ́. Ẹ̀rí Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jù wá, ó ní ilayhi yas'adu al-kalimu tayyibu wal amalu salihu yarfa'uhu. Ọ̀dọ̀ Ọlọ́run ní iṣẹ́ olóore, ìwà dáadáa, iṣẹ́ rere máa ń kọjá lọ. Wal amalu salihu yarfa'uhu, iṣẹ́ dáadáa, gbólóhùn dáadáa bá lọ sọ́dọ̀ Ọlọ́run nígbà tó sọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu, tó wá fi iṣẹ́ olóore tẹ̀lé ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kọjá sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run fi ní innal ladhina kadhabu bi ayatina wastakbaru anha la tufattahu lahum abwabu sama. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n sí pé kadhabu, wọ́n pe ọ̀rọ̀ Ọlọ́run nírọ́. Ọlọ́run ní kí wọ́n sìn, wọn ò sin Ọlọ́run dáadáa, wọn ò ṣẹ̀sìn dáadáa, ìsìnkúsìn ni wọ́n ń sìn, ìwàkuwà ni wọ́n ń ṣe, wọ́n hù káàkiri ayé. Wastakbaru, wọ́n wá gbẹ́rù gbọ́n rí, wọ́n ṣe mọ́tòmọ́tò sọ́lọ́run, wọ́n rò pé báyà ìkẹta ayé yìí ó ti tán náà nù ní yìí nìkan ni wọ́n jòkó títí wọ́n ń jẹ. La tufattahu lahum abwabu sama. Ọlọ́run gbogbo ọjọ́ tí wọ́n bá lè kó nílé ayé yìí, ẹ̀ṣẹ̀ wọ́n ti jẹ ẹ̀ṣẹ̀ wọn láyé yìí, wọ́n ti jẹ adùn níbi ẹ̀ṣẹ̀ wọn lé ayé. Bá fi lé ayé lè tí wọ́n kò láyé, Ọlọ́run ni wọn ò ní ṣílẹ̀kùn sámà fún wọn, wọn ò ní rí sámà wọ̀, nítorí pé iṣẹ́ ọwọ́ wọn ò ní wọ sámà, torí pé iṣẹ́ aburú ò ní wọ sámà lọ, iṣẹ́ rere nìkan ni ó wọ sámà. Lọ́gbà tí iṣẹ́ rere bá ti wọ sámà, àwọn ẹni náà máa tẹ̀lé iṣẹ́ olóore wọn. Àwọn ẹni bí ó jábọ́ sórílẹ̀ ayé, wọn ó ṣẹ́kù fúyà, àwọn ni wọ́n jìyà láyé, wọ́n sì jẹ́ ní àlùkìyàmà. Nítorí bẹ́ẹ̀ ẹ dákun, ẹ jẹ́ àhùwáre kí iṣẹ́ wa lè gùn sánmà lọ, káwa náà lè máa bẹnu ẹni tẹ́mi wa wọ sánmà, tá a fi lọ bọ́ lọ́wọ́n ọba tó ṣẹ̀dá wa, tá a máa bẹnu kẹta sì máa bẹnu gbádùn.
Ẹ wá rí nǹkan ẹlẹ́ẹ̀kẹsàn bẹ̀ tó lè gbéyàn jìnnà sẹ́ṣẹ̀, òun náà ni kísọ̀rọ̀ al-amal, òun náà ni kéèyàn ìwà gúngùn, èrò gúngùn, èrò gúngùn ọ̀dà, kéèrò wa kúrú, kéèyàn ní èrò tó kúrú pé bóyá a fẹ́ kú láàárọ̀ la, bóyá a fẹ́ kú lọ́tún la. Nítorí Ànábì Muhammad sallallahu alaihi wasallam inú ọ̀rọ̀ tó bá wa sọ, ó ní kún fi dúnìyà ka annaka garibun aw abir tariq. Ó ní máa bẹ láyé bíi pé àjòjì nínú ayé yìí. Àjòjì èèyàn yóò mọ̀ pé òun ó lọ níjọ́ kan. Ó dàbí irú mi náà tí mo ń sọ̀rọ̀, ilé mi kọ́ mo ti ń sọ̀rọ̀ yìí, ń padà kó ń bí ń padà lọ. Ló gbà tí máa pé ń padà lọ síbi tí mo ti kó, àfi kí n ṣe dáadáa, àfi kí n ṣe dáadáa nífi ń dáa jù. Èèyàn máa palẹ̀ mọ́ lójoojúmọ́ ayé pé ìjọ́ kan lá lọ, àsìkò tá a fẹ́ lọ àmọ́ àsìkò tá a lọ, ìjọ́ tá a lọ àmọ́, ibi tá a tán sí àmọ́, èyí wọn náà tó fún yàn. Téèyàn bá ń ro eléyìí ní gbogbo ìgbà, èèyàn máa jìnnà sẹ́ṣẹ̀ gbígbà, ẹ̀ṣẹ̀ á sì máa jìnnà sólúwa rẹ̀. Àmọ́ àwọn èèyàn ẹni bá fọkàn balẹ̀ pé àá ọmọdé ni wá, àti ìdàgbà, ikú ò tí ì sí lójú wa, gbogbo ilé tá a kọ́lẹ̀ ìyàwó náà la fẹ́ lò, ọmọ tá a bí a fẹ́ jẹ̀gbádùn wọn, àwọn ìyàwó tá a fẹ́ a fẹ́ jẹ̀gbádùn wọn, àwọn ipò tí wọ́n gbé wa sí a fẹ́ pẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ bá lérò gúgù bẹ́ẹ̀, àfa kò lè jìnnà sẹ́ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀ ò sì ní jìnnà sí, kò lè palẹ̀ mọ́ ní kíákíá. Tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká máa rántí ikú ní gbogbo ìgbà, ihun tí máa ń wọlé adùn, udhkuru hadhima ladhat, ihun tí máa ń wọlé adùn. Bóbìnrin ló ń gbádùn rẹ̀, rántí mọ̀ pé ikú lè pa obìnrin náà lọ́wọ́ rẹ̀, àbó lè pa ọ náà pápá tó jọkọ obìnrin ni. Ẹ̀rí bílẹ̀ ló kọ́ ló gbénú ẹ̀, rántí pé ikú lè gbé òun kó nu ilé náà lẹ́ẹ̀kan náà, ikú lè gba ọmọ lọ́wọ́ rẹ̀, ó lè gba bàbá lọ́wọ́ ọmọ, bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn ọ̀nà téèyàn lè padà rí ìbànújẹ́ látara oore téèyàn ti ń rí inú gbádùn téèyàn bẹ̀ ni. Àfi kéèyàn palẹ̀ mọ́ di alkiyama téèyàn lọ, ibẹ̀ náà ní gbére ìgbádùn, ibẹ̀ sì ní gbére ìyà fẹ́ni bá hùwà yà lẹ́yìn tá a wà yìí. Kọ́lọ́mọ mọ́ sí wálé ní ìyà, kọ́lọ́mọ jẹ́ àhùwà ìyà, alátóbi Ọlọ́run, alágbára Ọlọ́run. Lára nǹkan tó lè mú yàn, tó lè mú ẹ̀ṣẹ̀ jìnnà síyàn téèyàn fi sáfẹ́ṣẹ̀, òun náà ni mujanabatul fudul, àwọn nǹkan èlé níbi oúnjẹ. Àjẹjù oúnjẹ kò dáa, kéèyàn jìnnà sí àjẹjù oúnjẹ, àpapọ̀ oúnjẹ àti halal àti haramu àjẹpọ̀ rẹ̀, àbí kéèyàn jẹun lájẹjù kò dáa, kéèyàn jìnnà sí, àbí kéèyàn mu nǹkan lámu jù jùjú nù nǹkan kò dáa, kéèyàn wọṣọ láwọ̀ jù kò dáa, aṣọ tó wọ́n jù, aṣọ tó pọ̀ jù, gbogbo nǹkan láyé bí jù bá ti wọnú ẹ̀, ìmọ̀ ń kóyọ̀ sínú ẹ̀ṣẹ̀ ni. Wà mànáàmì yìí, kéèyàn sun oorun lásùn jù, a máa sọ̀yàn dẹ́lẹ́ṣẹ̀. Wàṣtímá ìhìbì nas, ẹ̀rí kéèyàn máa rò pọ̀ mọ́yàn jù, èèyàn lè tara ẹ̀dẹ́lẹ́ṣẹ̀. Èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ nǹkan ṣe ni, torí pé almaasi, ẹ̀rí ẹ̀ṣẹ̀ ni ìbẹ́ nu èlé nù nǹkan lẹ̀ṣẹ̀ máa ń bẹ. Àwọn àgbàlagbà lọ wọ́n bọ̀, wọ́n ní ọwọ́ tó delẹ̀ náà lè ṣù á máa lò. Bẹ́ẹ̀yàn bá sinmi lásinmi jù, èṣù á lò ó. Bẹ́ẹ̀yàn bá lo ọlá lálò jù, èṣù á lo Olúwa rẹ̀. Bẹ́ẹ̀yàn bá jẹun lájẹ jù, èṣù á lo Olúwa rẹ̀. Ní látara bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ jìnnà sí ohun tá a mọ̀ sí nǹkan àṣejù lórí nǹkan. Kéèyàn ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì, òun ní fi ń dáa jùlọ. Alwasatiyya fi kulli shay'in, ibẹ̀ lẹ́yìn ó ti rí ìgbádùn ayé àti ìgbádùn ti alkiyama. Kí Ọlọ́run kó sàlékún orí ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, nǹkan ẹlẹ́ẹ̀kọ̀kànlá ń bẹ̀, òun náà ni wa huwa al-jami'u li hadhihi al-asbabi kulliha. Gbogbo àwọn nǹkan tá a kà fúnra wa yìí, ká kó papọ̀, ká kó pọ̀, ká lò papọ̀ ní fi ń dáa jù. Ká máa wò ó pé à n bá fẹ́ kó sínú nǹkan, à n gbọ́dọ̀ ṣe léyìí, n gbọ́dọ̀ ṣe léyìí, nítorí kí n má bàa kó sínú ẹ̀ṣẹ̀. Ìhun ní fi ń dáa jù. Ọlọ́run kó dákun gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, èyí tá a mọ̀ tá a dá àti èyí tá a mọ̀ tá a dá, Ọlọ́run kó dákun, Ọlọ́run kó lè jìnnà sí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama, èyí tá a lọ mọ̀ ní pé àwọn orípa ẹ̀ṣẹ̀ lára èèyàn ó pọ̀, ó sì jẹun tí ò da. Èèyàn gbọ́dọ̀ jìnnà sẹ́ṣẹ̀ nítorí kẹ́ṣẹ̀ má bàa lapa sí lára. Ẹ̀ṣẹ̀ wà lápá rẹ̀ sí ọ lára o. Ìparí ẹ̀ṣẹ̀ adùn ò sí ń bẹ o. Ìnira àti ìṣòro níbẹ̀ níbi ìparí ẹ̀ṣẹ̀, kéèyàn jìnnà sí i, tí ò da ni. Alákọ̀ọ́ ni pé a gbọ́dọ̀ gbìyànjú ká jẹ́ ká fún ìmánì wa, ká fún lágbára, ká fún ìmánì wa lágbára. Nígbà ní ẹ̀ṣẹ̀ ó jìnnà sí wa, nítorí pé tá a bá fún ìmánì wa lágbára, ẹ̀ṣẹ̀ ò ní jìnnà sí wa o. Nínú tá a fi fi ìmánì lágbára, òun náà ni kíni? Ìyẹn gbọ́dọ̀ ní ìmọ̀. Ìmọ̀ ń bẹnu tó lè lékún ìmánì fún yàn. Ìyẹn gbọ́dọ̀ máa ṣe ìbáàdà léyìí tó pọ̀. A máa ṣe àdìkár, a máa gbàwẹ̀, a máa ṣe kìrá alukur'an, a máa pa àwọn èèyàn láṣẹ iṣẹ́ olóore, a máa lé wọn kó níbi iṣẹ́ aburú. Wal iktharu min fi'lil khairat, a máa ṣe olóore tó pọ̀ jù.
Wàsíyàmù nawafil, a máa gba àwọn àwẹ̀ tàtọ́wọ̀nyí, àwẹ̀ ìjọ lundi, ìjọ jeudi, àwẹ̀ mẹ́ta mẹ́ta láàrin oṣù, a máa gbà gbogbo ilé a máa ṣe. Èyí náà ni wọ́n máa lékún ìmánì wa. Tá a bá ṣe nǹkan tá à ń sọ yìí, tá a wá ń sọ pé ìmánì mi ń lékún, ó ń parọ́ ni o. Ìmánì rẹ̀ kankan ò lékún, ìmánì rẹ̀ ò lékún o. Ohun tó lè lékún, tó lè gbé wa jìnnà sẹ́ṣẹ̀, ìmánì jẹ́ ọ̀gá ń bẹ̀. Bákan náà, ihun tó lè gbé wa jìnnà sí ẹ̀ṣẹ̀, òun náà ni taqwallahi azza wa jalla, ká bẹ̀rù Ọlọ́run, taqwallah, ká bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run bẹnu tó lè gbéyàn jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀. Ẹ̀rí ẹ wá rí ihun tó lè ìbẹ̀rù Ọlọ́run yìí, hiya al-khawfu minal jalil wal amal bitanzil, òun ni pé ká bẹ̀rù Ọlọ́run tó dá wa, ká sá fún Ọlọ́run. Wal amal bitanzil, ká máa fi alukurani ṣiṣẹ́ ṣe. Wàrídọ̀ bil qalil, ká yọ́nú sí kékeré tọ́lọ́run bùn wa, ihun tí ń bẹ lọ́wọ́ wa, àlàáfíà tọ́lọ́run fún wa, bó tilẹ̀ wulẹ̀ kéré mọ́ tó, ká yọ́nú sí. Owó tọ́lọ́run fún wa, bó tilẹ̀ wulẹ̀ kó kéré mọ́ tó, ká yọ́nú sí. Gbogbo pò tẹ́tà bá wà láyé, bó tilẹ̀ wulẹ̀ kó kéré tó, ká yọ́nú sí, ká gbà bẹ́ẹ̀. Tá a bá wá ń wá pípọ̀, tá à ń wá lékún, tá à ń wá lékún pẹ̀lú wàdùwàdù, á padà kó sínú ẹ̀ṣẹ̀. Wal istidadu li yawmi rahil, ká máa wá palẹ̀ mọ́ di ọjọ́ tá a kò lè ayé, ọjọ́ tá a kò lè ayé, ká máa palẹ̀ mọ́ de. Ìhun náà bẹnu tí èèyàn fi rí taqwa Allah, tẹ́wọ̀n fi bẹ̀rù Ọlọ́run. Kullu hadhihi al-ma'ani idha tajamma'at fil muslim, tó bá papọ̀ sórí mùsùlùmí kan, fa innahu hatman sawfa yakunu taqiyan ba'idan anil ma'asi wa dhunub. Èèyàn padà bí gbogbo àwọn òròyìn bá papọ̀ sórí ẹ̀dá kan, ẹ rí i pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, yóò jìnnà sí gbogbo ohun tí ó dáa, yóò sì máa páyà Ọlọ́run. Bákan lára àwọn tó mú wa jìnnà sẹ́ṣẹ̀, tẹ́jọ́ fi jìnnà sí wa, alibtiadi anil bi'ati alfasida, ká jìnnà sí àwọn ààyè tó bàjẹ́, bi'ati alfasida, ibi tí wọ́n ti ń tọ́tí, má máa lọ ọbẹ̀ tó bá fẹ́ kó sínú ẹ̀ṣẹ̀. Ilé tẹ́tẹ́, má máa lọ ọbẹ̀ tó bá fẹ́ kó sínú ẹ̀ṣẹ̀. Ilé ṣìnà, má máa ya bẹ̀ nígbà tó bá fẹ́ kó sínú ẹ̀ṣẹ̀. Nítorí pé ẹni tí tó gbà pé òun ò fẹ́ ṣe ṣìnà nísìnyí lápèjúwe, nínú pọ̀tábù rẹ̀ gbọ́dọ̀ máa wo kí wo ń bẹ̀. Lójú ọ̀nà yóò máa ṣe kíni, yóò máa ṣe gadul basar, yóò máa bo ojú rẹ̀, kò ní máa wo obìnrin láwò tó sọ, kò ní máa wo láwò jù, kó bá kó sínú ntànpè ní ṣìnà. Bákan náà, ẹni má mọ̀ pé òun fẹ́ ṣe ṣìnà, yóò jìnnà sí gbogbo àwọn irinṣẹ́ tó lè mú débi ṣìnà, yóò jìnnà sí. Ẹ̀rí. Bákan náà, nínú tó lè mú wa jìnnà sí ẹ̀ṣẹ̀, tẹ̀sán fi jìnnà sí wa, òun náà ni sohbatu saliha, ká máa bá àwọn ẹni rere rìn. Tó bá ń bá àwọn ẹlẹ́ṣẹ̀ rìn, wọn náà ó dẹlẹ́ṣẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní almari'u ala dini khalilihi falyanzur ahadukum man yukhalil. Ẹ̀rí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ọ̀rẹ́ ẹni la máa ń bá tò, ọ̀rẹ́ tó bá ń bá lọ nì, ẹ̀sìn rẹ̀ náà ló máa sìn. Tó o bá jẹ́ mùsùlùmí tó lọ ní onígbọ̀wé ní ọ̀rẹ́ tó ń bẹ̀ wò lọ́sàn-án àtòru, ìwọ náà ó béèrè ìṣọ́ òru nísìnyí. Wọ́n béèrè fún ọ pé kó wá lọ ìṣọ́ òru, wọ́n béèrè fún ọ pé kó ra àbẹ́là, wọ́n béèrè fún ọ pé kó ra kó gbómi wá káwọn ya omi fún ọkọ máa lò ó. Bẹ́ẹ̀ náà ni tó o bá ní aláwo lọ́rẹ̀ẹ́ tó o bá ń lò ó lálójù aláwo, ìwọ náà ó padà dáláwo, ó padà dáláwo. Idan àtúyúrò ala ashkaliha taqa, tẹ̀sẹ̀ òfin ní pọ̀ lọ́rùn rẹ̀. Idan àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tẹ́ ẹjọ́ jẹ́lẹ́sìn ní kò mọ̀ bá lójú. Èyí ò ní ká mú ẹlòmíì náà tí ìṣẹ̀lẹ̀ sí wọn ká mú lọ́ta, kálá, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ ni kò ṣàkíyèsí rẹ̀. Tó bá ń bẹ́ ẹlòmíì lójú, ìwọ náà ó di ẹlẹ́ṣẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá járìn yóò fẹnu fi kógbẹ́. Ìṣẹ̀lẹ̀ látara bẹ́ẹ̀, ká jìnnà sí ìbárìn àwọn ẹni bí tí wọ́n padà kó bólúwa rẹ̀, tí wọ́n kíyè sínú ẹ̀ṣẹ̀. Lára àwọn tó lè kọ̀ fún yàn téèyàn fi ní kó sínú ẹ̀ṣẹ̀ àbí tẹ̀ṣẹ̀ òfin ní súnmọ́lúwa rẹ̀, àtàsálùhù bil ilmi, ìyẹn gbọ́dọ̀ nímọ̀ tó pọ̀, èèyàn mọ̀ wá mọ̀ lójoojúmọ́ ayé. Fa innal ilma nurun, torí pé ìmọ̀ tẹ́ rí yẹn ìmọ̀lẹ̀ ni. Wal jahlu zulmatun, àìmọ̀ òkùnkùn ni. Wa ba'du nnasi taqa'u fi dhunub, báwọn yẹn bá kó sínú ẹ̀ṣẹ̀, wa ma yatarattabu alayha bisababil jahl, wọ́n máa kó sínú ẹ̀ṣẹ̀ látara ìmọ̀ wọn, àìnímọ̀ ló jẹ́ kí wọ́n kó sínú ẹ̀ṣẹ̀. Ẹgbọ́n tí Ibn Abbas sọ radiyallahu anhu, òrí fakihun wahidun, fakihun wahidun, ẹni tó gbẹ́sìn yé dáadáa, tó gbẹ́sìn yé dáadáa, tó lágbọ́yé níbi ẹ̀sìn, ashaddu ala shaytani min alfi abidi, ó ní oore, ó lágbára lórí ẹni tí ń ṣe ìbádà ẹgbẹ̀rún olùsìnlọ́hun tí ò nímọ̀, ó ní agbára ju ẹgbẹ̀rún olùsìnlọ́hun tí ò nímọ̀ lọ. Ìsàn gbogbo ìbádà tá ń ṣe, tá a ṣe lórí mímọ̀, lórí ìmọ̀, ìbádà tí ò dáa ni, ẹ̀ṣẹ̀ ni ó máa já sí. Ìdán ìmọ̀, al-ilmu qabla al-amal wal-ibadatu min al-amal, min al-amal. Ìbádà ìjọsìn ìbẹ́nu iṣẹ́ ọwọ́, ìbẹ́nu iṣẹ́ tẹ̀yàn ṣe.
Ìmọ̀lẹ̀ máa ní kí àwọn tó bọ́ sí ibi iṣẹ́ tó fẹ́ ṣe ọ́ ní mọ̀ ń pa rẹ̀ náà. Ìmọ̀ ní pàtàkì. Bàbá nímọ̀ náà, a máa lọ síbi ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Waluzumul badil shar'i fa inna Allaha azza wa jalla ma harrama shay'an illa abaha lahu badilan. Bọ́lọ̀ ń bá kọ nǹkan fún wa, yóò fi nǹkan míì rọ́pò rẹ̀. Ńgbà Ọlọ́run kọ ṣìnà fún wa, ó ní afẹ́yàwó, ó ní afẹ́yàwó. Ìwọ tó wá sọ pé òun ò fẹ́yàwó, ọ̀nà dà tó ò nígbà ṣe ṣìnà pípọ̀ rẹ̀ ẹlòmíà ló. Ọlọ́run ní afẹ́yàwó méjì, ó ní afẹ́ mẹ́ta, ó ní afẹ́ mẹ́rin. Àwọn arákùnrin míì tí ó kọ́yàwó méjì, tí ó fẹ́fẹ́ méjì, ó lè ọkọ lòún fẹ́fẹ́. Gbogbo táwa ní ṣìnà, gbogbo tá lóbìnrin, ó kóbìnrin jọ níta, haramu lèyí ń jẹ́ ni. Bẹ́ẹ̀ náà láàrọ̀ obìnrin dájú pé obìnrin náà ni ó kọ̀ fọ́kọ rẹ̀ pé òun ò kọ̀ fún ẹ pé kó má játa o, mọ́ ọwọ́ gbòòrò káàkiri, àmọ́ òun nìkan lòun fẹ́ gbénu léyìí, òun ò fẹ́ lòmíì bíi ìtalajà tí wọ́n ń gùn. Ta lẹ́sẹ̀ láàrin àwọn méjèèjì? Ọkọ rẹ̀ lẹ́sẹ̀, ìyàwó pàpà lẹ́sẹ̀ lòun náà jẹ́ níwájú Ọlọ́run. Ìdá nítorí pé ar-rijalu qawwamuna 'ala an-nisa, ń tọ́sọ́ ni pé ọkọ ni ó jẹ́ láṣẹ lórí obìnrin, òun ní ó máa pa ìyàwó rẹ̀ láṣẹ, ìyàwó wa ń pa láṣẹ, wa ń tẹ̀lé rẹ̀. Ìdá eléyìí ni pé Ọlọ́run lòun ò ní kọ̀ kankan fún wa àfi kóun fi nǹkan míì fi rọ́pò rẹ̀ fún wa. Ọlọ́run fi ìfẹ́yàwó fi rọ́pò pé ká má wá bìrì káàkiri ta, ká gbé ẹyọ kan àbí méjì àbí mẹ́ta àbí mẹ́rin, ká lè jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀. Lára àwọn tí ó tún mú yàn sáfẹ́ṣẹ̀ ni pé huduru majalis ilmi, ẹ̀ gbọ́dọ̀ wọn lọ sáyé ẹ̀kọ́ ní gbogbo ìgbà. Ló fi dá gbogbo àwa àfáà tá a wà ní mọ́ṣáláṣí tá à ń kírun fún yàn. Mọ́ṣáláṣí ò jẹ́ ilé ìkírun nìkan. Tá a bá kírun tán, a gbọ́dọ̀ máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn, àwọn èrò tó jókòó. A máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn ní gbogbo ìgbà, a máa ṣe wáàsí fún wọn ní gbogbo ìgbà. Káwa náà nífẹ̀ẹ́ wáàsí gbígbọ́, nítorí pé wáàsí gbígbọ́ ni ó lè mú wa jìnnà sí wa ẹ̀ṣẹ̀, ó lè mẹ́ṣẹ̀ jìnnà sí wa nígbà tá a bá ń gbọ́ wáàsí. Torí bẹ́ẹ̀ ni pé ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ á dúnmọ́ wáàsí, ká máa lọ gbọ́ wáàsí ní gbogbo ìgbà. Àwọn ẹni Ọlọ́run máa ń gbọ́ wáàsí jù ni. Àfa àpápá máa gbọ́ wáàsí, torí pé òun náà ń ka tírà, yóò sì máa gbọ́ wáàsí, torí pé wáàsí ẹ̀ ni ó máa lapa sínú ẹ̀mí, ni ó máa kó àjákujàku kúrò lára wa, tí ó máa gbé ìwà rẹ̀ sọ́dọ̀ wa ń bẹ̀. Bákan náà, ihun tí èèyàn lè fi jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀ yányán, tẹ́ṣẹ̀ fẹ́ fi jìnnà síyàn, olúborí ẹ̀ òun náà ni àdúà. Àdúà òun náà ni àdúà ṣíṣe. Bá a ti ń tọrọ owó nì, tá ń tọrọ ọmọ nì, tá ń tọrọ àlàáfíà, tá ń tọrọ mọ́tò ńlá, tá ń tọrọ ilé ńlá, tá ń tọrọ ìgbélékè ọ̀tá. Ẹ dákun, ẹ jẹ́ á máa tọrọ ìgbéjìnà sí ìwà ẹ̀ṣẹ̀, kọ́lọ́n gbé wa jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀. Nítorí pé ó bẹ́ẹ̀ nínú àdúrà tá a máa ń ṣe pé Allahumma ya muqallibal qulub, Ànábì Muhammadu kọ́ abẹ́ sallallahu alaihi wasallam, thabbit qalbi ala dinik. Ẹ̀rí inú àwọn àdúrà tá Ànábì kọ́ wa ni, Ọlọ́run ọba tó ní ọkàn ẹ̀dá lọ́wọ́, tí máa ń yí ọkàn ẹ̀dá, Ọlọ́run fi ọkàn mi rinlẹ̀ sí ojú ọ̀nà, sínú ojú ọ̀nà tá a wà yìí tí ń jẹ́ ọ̀nà ẹ̀sìn Islam, fi ọkàn mi rinlẹ̀ síbẹ̀, má jẹ́ kọ́kàn mi kò ní ara Islam. Ó ní pé èèyàn gbọ́dọ̀ máa ṣàdúà níbi pé báwo lọ́ọ̀sì bá máa kírun ọ̀rọ̀ yàn rẹ ní pípé, tó máa kí ní àsìkò, ní gbogbo àsìkò tó máa kí, lọ́ọ́ máa kí ní jàmá. Báwo ló ṣe gbàdẹ́ni tí ń gba àwẹ̀, tí ń ṣiṣẹ́ Ọlọ́run, tí ń ṣe sàrà, tí ń ṣe dáadáa, ọmọ bẹ́ẹ̀ lọ́hùn bẹ́ẹ̀ ni. Ọlọ́run kó fún wa ní dáadáa ṣe, Ọlọ́run fún wa láwẹ̀ gbà, Ọlọ́run fún wa ní irú kíní jàmá, Ọlọ́run jẹ́ àlè máa kírun lásìkò rẹ̀, Ọlọ́run jẹ́ àlè máa hùwà rẹ̀, Ọlọ́run jẹ́ àlè tọ́jú ọmọ wa tá a bí, Ọlọ́run jẹ́ àlè tọ́jú ọmọ ìyàwó wa tá a fẹ́, Ọlọ́run jẹ́ àlè ṣe gbogbo ẹ̀ lọ́mọ kàṣíwájú Ọlọ́run. Kò ní jẹ́ owó nìkan náà lèyàn máa béèrè ní gbogbo gbà, èèyàn tún máa béèrè ìmọ̀nà hìdáyà látọ̀dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run má ṣàfẹ́ kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó dákun kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Gbogbo èyí tí a rí wí yìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá ní àǹfààní níhìn ayé àti ní ọ̀la kìyàmà. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Almuhim, lórí gbogbo ohun tá a wí látòkè délẹ̀, òun náà ni pé ìwà ẹ̀ṣẹ̀ ní máa ń ìparí ẹ̀ṣẹ̀ láyé, oore ò sí ń bẹ̀ o. Ẹ̀ṣẹ̀ lè máa dùn, àmọ́ bí aburú ní ó padà parí sí o. Ìtẹ̀lé tọ́lọ́run lè máa kan, àmọ́ bí ire ní ó padà parí sí, ibi ìgbádùn ní ó parí sí. Ìgbádùn ayé tinú sàré tàlkìyàmà ń bẹ́ńbẹ́ lókùngbà tí mùsùlùmí bá ti ní sùúrù, tó gbá sùúrù mú dáadáa, tó fi sùúrù tẹ̀lé Ọlọ́run, ó fi sùúrù fi sin Ọlọ́run, ó fi sùúrù fi ṣe dáadáa, ó fi sùúrù fi hùwà rere, insha Allah, ìparí onísùúrù láyé, adùn ní ó padà já sí, oyin ní ó padà jẹ́. Àmẹ́ni tí ń lá oyin láyé tí ó tẹ̀lé Ọlọ́run, tí ó jìnnà sẹ́sẹ̀, alkiyama rẹ̀ aburú ní ó jẹ́ fún o. Kó tó kò láyé ló ti mọ̀ pé òun dáràn, yóò ti máa rí àmì aburú lára ara rẹ̀ kó tó lọ sínú sàárè tí tó fi wá déwájú Ọlọ́run. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbi ij'al muqima salat ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة أما يصفون، سلام على المرسلين والحمد لله رب العالمين. إلى اللقاء.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.